Bó bá ṣe jẹ́.
Àwọn aṣòfin Amẹ́ríkà jókòó ìpàdé lórí ọ̀rọ̀ Nàìjíríà. Èyí lohun tí wọ́n sọ. Kò jọ bíi ẹni pé orílẹ̀-èdè Amẹ́ríkà àtijọba Nàìjíríà fẹ́ẹ́ gbọ́ra wọn yé rárá lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń fojoojúmọ́ ṣòro bíi agbọ́n. Gbogbo àlàyé tíjọba àpapọ̀ sì ń ṣe fún wọn lamẹ́ríkà pọ́rọ̀ ìpànìyàn tó ń fìgbà gbogbo wáyé ní Nàìjíríà kò lọ́rọ̀ ẹ̀sìn nínú, kò dàbí ẹni pó wọ̀ wọ́n létí pẹ̀lú báwọn aṣòfin ṣe dúró lórí ìgbàgbọ́ wọn pé àwọn Kìrìsìtẹ́nì gan-an làwọn agbébọn ń pa nípakúpa nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn aṣòfin ọ̀hún tí Riley Moore àti Tom Cole ṣáájú wọn ni wọ́n fi ìmọ̀lára wọn hàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kejìlá yìí lásìkò tí wọ́n ń jíròrò lórí iṣẹ́ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump gbé lé wọn lọ́wọ́, nínú èyí tó ti ní kí wọ́n ṣe àkójọpọ̀ àbájáde iṣẹ́ ìwádìí tí wọ́n ti ṣe lórí gbígbógun ti àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà. Ìgbìmọ̀ ọ̀hún ni Trump gbé kalẹ̀ kí àwọn ọmọ ogun Amẹ́ríkà lè mọ ibi tí wọ́n gbà ran Nàìjíríà lọ́wọ́ láti dojú ìjà kọ àwọn alákatakítí ẹ̀sìn wọ̀nyí. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ nú àwọn aṣòfin ọ̀hún, Vicky Hasler, tó jẹ́ alága àjọ tó ń mójútó òmìnira ẹ̀sìn lágbàáyé, ní ìṣẹ̀lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ kan táwọn agbébọn lọ ká mọ́nú iléèwé wọn tí wọ́n sì fipá kó wọn lọ, pẹ̀lú bí àwọn tí wọ́n ń pera wọn ní alákatakítí ẹ̀sìn ṣe lọ́ọ́ pa gbogbo àwọn Kìrìsìtẹ́nì abúlé kan run tí wọ́n sì tún dáná sun ṣọ́ọ̀ṣì wọn, fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí òmìnira ẹ̀sìn rárá ní Nàìjíríà. Obìnrin yìí ní lóòótọ́ lòun kan sáárá sí ìjọba Nàìjíríà lórí bí wọ́n ṣe kó 100,000 ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn aráàlú tó ń lò wọ́n fún àǹfààní ara wọn, ṣùgbọ́n síbẹ̀ àfàìmọ̀ kí rògbòdìyàn ńlá má bẹ́ sílẹ̀ láìpẹ́ nítorí itú táwọn Boko Haram yìí ń pa káàkiri. Hasler ní òun gba Amẹ́ríkà nímọ̀ràn kí wọ́n fòfin de àwọn tí wọ́n ń lọ́wọ́ sí wàhálà náà nípa fífagilé físà wọn, kí wọ́n sì tún gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n báǹkì wọn pẹ̀lú. Bákan náà ló fi dandan lé e pé àwọn aláṣẹ Nàìjíríà gbọ́dọ̀ ṣètò bí wọn yóò ṣe gba ilẹ̀ tí wọ́n fipá gbà lọ́wọ́ àwọn Kìrìsìtẹ́nì padà kíákíá, káwọn opó àtàwọn ọmọ wọn lè padà sílé wọn. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Dókítà Ebenezer Ọbádáre bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n kùnà láti sọ òdodo bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an. Ọbádáre ní irọ́ pátápátá ni àwáwí wọn pé Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí làwọn agbébọn wọ̀nyí ń pa, nítorí ohun tó hàn gbangba ni pé kò sí nǹkan míì táwọn alákatakítí náà ń jà fún tó ju ìjà ẹ̀sìn lọ. Ó ní àpẹẹrẹ èyí ni tàwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram tí wọn ò fẹ́ fún ẹ̀sìn míì láàyè láti gbérí, tí ìwà ìbàjẹ́ tó ti gbilẹ̀ láàrin àwọn sójà kò sì jẹ́ kí wọ́n lè kápá wọn. Aṣòfin míì, Phil Nelson, ní ọ̀rọ̀ àwọn agbébọn wọ̀nyí ti sọ Nàìjíríà di ojúkò ikú fáwọn Kìrìsìtẹ́nì, nítorí ńbẹ̀ ni wọ́n ti ń fi ẹ̀mí àwọn onígbàgbọ́ ṣòfò jùlọ ní gbogbo àgbáyé. Nelson ní lóòótọ́ ni wọ́n ń pa àwọn Mùsùlùmí kan, àmọ́ àwọn tí wọ́n bá ń tako iṣẹ́ ibi tí wọ́n ń ṣe nìkan ni wọ́n ń pa. Diaz-Balart ní tiẹ̀ sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Amẹ́ríkà àná Joe Biden lórí bó ṣe yọ orúkọ Nàìjíríà kúrò lára àwọn orílẹ̀-èdè tí nǹkan ò ti fararọ lọ́dún 2021.